Hello ma. Hello. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ta lẹ béèrè?
Ta ni èmi ń béèrè? Irú béèrè wo nìyẹn? Anyways, èmi ni Jùmọ̀kẹ́, àbúrò ẹni tó ní ilé yìí, Engineer Akínbọ̀dé.
Ẹ má bínú mà o, mi ò mọ yín ni, àti pé wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà mí síbí, kò tí tó 6 months. Ẹ má bínú.
Oh, Auntie Jumoke.
See you.
Same here. How was your trip, ma?
Fine, good, good, good. Good.
Wọ́n ti ṣì gbá handbag lọ́wọ́ wọn náà kó tó máa question wọn.
Mi ò mọ̀ wọ́n ni.
Ewo, auntie, I'm sorry ma. A ṣe employer síbí báyìí ni. Kò ì tí ì mójú ilẹ̀ débi tó fẹ́ mọ̀ pẹ́yìn gangan ló nílé.
It's okay, it's okay. Ṣé ẹ̀gbọ́n mi wà lé? I missed you.
All right, after you.
Ẹ má jẹ́ ìwọ mi, èmi ò mọ̀ wọ́n ni.
Ìwọ gangan ló ní jẹ́ ọ́ lé e olójú dúdú.
Darling brother.
Jumoke.
Ẹ káàsán.
How are you?
I'm fine.
Ọ̀gá o, ó ti kó ẹrù ẹ kúrò ní hòtẹ́ẹ̀lì.
Ah, mo ti kúrò jàre, I'm just, ó ti sú mi, kò wò kò wá sí ìtọ́jọ́ ni.
Okay. Ṣé bí wọ́n ló ń ṣe yan bí ọkà nígbà tó nílé tó tóbi báyìí tó máa dé sí, tó lọ ń dé sí hòtẹ́ẹ̀lì? Mo dẹ̀ mọ nǹkan tó ń ṣe ẹ́. Ṣe ló máa rò pé bóyá NEPA ò ní múná wá and the rest of them. But you know I have a standby generating plant. I have inverter. So náà ò lè jẹ́ problem fún ẹ.
Mo dẹ̀ ti kó dé báyìí náà nísìn.
Ẹ wo bíbọ bá mi lọ tọ́jú yàrá tí ó máa sùn jàre. Jumi, Jumi.
Darling brother.
Ó ṣe gan ni o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Àwọn àgbà bọ̀ wọ́n ní ẹ̀ta ṣe lóore tí ò dúpẹ́, bí ọlọ́ṣà kò ní lẹ́rù ni. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Sórí Tèmilọ́lá tó jẹ́ kí ọ̀rẹ́ mi ẹ̀ wọ̀ tó fi wọlé mi. Ah! Bígbà tó mú ìdùnnú àtayọ̀ tó tí jẹ́ pé ìwọ gangan ló kó sílé ayé mi. I love her. And you know, she's doing well.
Ẹ̀gbọ́n mi, kò tọ́pẹ́ o.
The only problem tí Tèmilọ́lá kàn ní tó fẹ́ mò ń gbàdúrà k'Ọlọ́run bá mi mú kúrò nílé ayé ẹ̀ ní ìbínú. Ah! Tèmi ń bínú. Tèmi ń bínú tí ó bá bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn domestic báyìí. Àwọn staffs ẹ̀, gate man, kúkú àti kejì Dèjì àbí kejì tó di other guy. Hey! Ayé àṣọ ẹ̀. Ah, ó ń bínú. Mo dẹ̀ ti try try láti control ẹ̀ láti ẹ tí mo ìwọ̀n lèmi lè ṣe because èmi ò tún nífẹ̀ẹ́ kó bínú sí mi because of the love I have for her and all that. Ah, ó ń bínú.
Ẹ̀gbọ́n mi, ṣé mọ̀ pé èèyàn ò lè dá dáadáa kó má lálébù kan?
Mo mọ̀, kò dáa púpọ̀ jù náà ni.
Àdúrà la máa máa gbà pé k'Ọlọ́run yí padà. Àti pé ṣẹ́ni tó bá ti bímọ báyìí sìn, ẹ rí i pé ó máa change. Òun náà máa change, kò ní máa bínú bó ṣe ń bínú yẹn mọ́.
Ó máa wọlé, ó máa wọlé.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, inú mi ti ẹ̀ dùn bẹ́ẹ̀ láìkẹ́.
Ah, no, no, ah, no, ní ti ilé fífi ní ti ìfẹ́ yẹn mo ah no, a nífẹ̀ẹ́ ra.
Ẹ bára yín kalẹ̀.
Àmín, àmín. Ẹ ṣé kán bẹ̀rù àmàlà mọ́tò ìyàgbé náà rí?
Ìgbà tẹ́ ti sọ fún ọ lẹ́ẹ̀kan ni mo ti ní kán ṣe tèmi mọ̀. Àwọn ò lè bàbàlà yẹn ṣeré. Àmàlà tí mi ò kí jẹ all the time.
Darling, thanks for everything. Ó ṣé gan-an, mo dúpẹ́ fún gbogbo ètò tó ṣe fún mi. Thank you. Ayọ̀ mi, ìfẹ́ mi, ọkọ mi.
Sweetheart, I love you.
I love you too.
I can't describe the kind of love I have for you. Each time tí bá ti rántí pé Èmi Akínbọ̀dé lọ́lọ́run ṣe ìyàwó tó nice báyìí fún, inú mi máa ń dádùn ni. Bí mo wà lọ́fíìsì, bí mo wà lẹ́nu iṣẹ́, bí mo wà lẹ́nu ìwẹ̀, tí bá ti rántí, inú mi máa ń dùn. But my sweetheart, ṣorí kọ́kọ́rọ́ kọ́ tó bẹ̀yìn ajá jẹ́, òun náà ni ìbínú ẹ̀ yẹn. Ṣòro tó bá ti gbé ìbínú yẹn dé báyìí, ó máa ń pin mí lẹ́mìí. Bó ṣe dá tó, bó ṣe níwà, bó ṣe ṣe gbogbo ìbínú yẹn nìkan ni.
Ok, mo ti gbọ́. Mi ò ní máa bínú mọ́ táwọn náà ò bá ti ṣe wá.
Irú tó bá ṣe ẹ́, at your age, wàá mọ bó ṣe máa control temper ẹ̀ tí òfin ní di ìbínú, wọ́n á sọ ẹ́ lẹ́nu.
Darling, mo ní mi ò ní máa bínú mọ́.
Yeah. Ṣùgbọ́n kó wọ́n tún ti ń le.
Ah, ok, mi ò ní máa bínú mọ́.
Ìyá ìwà ni kò má bínú.
Kò sí ìyàwó èrè bá ṣe fẹ́ kórí gan-an ló máa rí. Máa ṣe fàájì ara mi léni, máa ṣáyó mọ́jú ibi tá à ń lọ ni.
Hey, see this babe o. Wetin dey do you? I say wetin dey do you? Òun rọ̀ yọ òun kọjú, ṣálàfin rebì kan ni. Baba no dey go anywhere, na palace Baba dey stay na. We go do fàájì like never before. Which mama wan call? Which mama wan call? Make na tell me na.
Omo, what's that wey dey talk? You need to ṣe kíákíá. Eh? You know say I no dey go collect money there o. Mo fẹ́ lọ ṣe fàájì ni. Ó láti ṣe kíákíá kó dá wa lóhùn.
Wetin dey do this babe now? Eh, work without play. Wetin that one make you? E don make you dull na. You don dull, no dull, no dull. We go do fàájì, no worry.
Me, I can't dull o. You know say I dey go work tomorrow. And if you see now, look at the time. Na to 9 we dey.
Yes o. Time don go, time don go, time don go.
Ah, ọjọ́ ti lọ.
Ẹ jẹ́ lọ sọ nǹkan tí mò ń sè.
Ah, kò sáko.
We go dey go now. I go dress up.
Oya, we go. Oya, mo go.
We go.
Eh, mo go.
Oga. The mama.
Oya na.
Oya.
Let's This girl, you no dey look time.
go. Up up.
No dey do you. Ah, ọmọ no dey dull me o. I wan go ṣayé o.
I wan go ṣayé. Mo fẹ́ lọ ṣayó ṣayé.
Onílé eré! Onílé eré! Kí ló mú ẹ?
Kò sí ma.
Ṣé etí ẹ di ni? Ó kọ igi mọ́tì ni? Ó gbẹ́ pé mò ń pariwo ẹ látẹ̀kàn. Ẹ́ ìfẹ́ kọ́ lọ fún mi bẹ́ẹ̀ ni.
Ẹ mò ń gbọ́, mo ṣe fẹ́ wá dá yín lóhùn. Ẹ kejì lọ dá mi tó ti ń bi mí léèrè àwọn ọ̀rọ̀ kan, mo sì fẹ́ fún àwọn replies kó tó di pé mo bá yín ló ti ọ̀rọ̀ ní sọ́ọ́rí mo ní dá mi lóhùn.
Oh, kejì ló dé ẹ dúró, kò sí wàhálà. Kejì!
Kejì!
Kejì! Ah, kejì, wọ́n di ẹ̀ ní, ó yá wèrè ni. Ṣé mo sọ pé ògbó ẹ pé wọ́n ń pè é látẹ̀kọ́ ni? Wọ́n ṣe fẹ́ sọ mí di wèrè nínú ilé yìí. Ṣé orí ẹ̀ ti gbálẹ̀ ni, ó ṣí èrè ni? Ẹ́ kí ló tí mo gbé látẹ̀kọ́ tó dá mi lóhùn?
Ẹ má bínú, ṣe rí bẹ́ẹ̀ ń pè mí, ibi tí mo wà jìnnà ni mo wá ń sáré bọ̀.
Kò sí wàhálà. Mo béèrè ẹ lọ́wọ́ onílé eré ń sìn. Onílé eré sọ fún mi pé òun ò bá ti wá tètè jẹ nígbà tí mò ń pè òun. Ipe ìwọ kejì o ló dá òun dúró o, tí wàá tóun o, tó ń sọ fóun pé màdàmú o, wọ́n ti lè jàjù nínú ilé o, orí wọn ti gbálẹ̀ o, àwọn ṣe tótótótótótó kiri o, wọ́n máa ń ṣe bí wèrè kiri nínú ilé o.
Ah, nígbà tí ò ya wèrè, òun kò ní sọ pé bóyá mò ń sọ̀rọ̀ yìí, àbí?
Mi sọ bẹ́ẹ̀ mọ́. Ní tí mo sọ fún yín ni pé ọ̀rọ̀ àjọ là ń sọ, èmi ní àjọ kan. Wọ́n á ń sọ bí ó ṣe kó fún mi pé èmi làjọ kan kí wọ́n kájọ fún mi, á sọ̀rọ̀ yín mọ́.
Kò sí wàhálà, ṣebí ọ̀rọ̀ àjọ lẹ̀ ń sọ. Ọ èmi gan ní ìdòwò dáadáa tẹ́lẹ̀. Ṣe rí àjọ yẹn tó bá ti délẹ̀, èmi ni màá kó.
Òun ló tiẹ̀ kàn, ó gan ló kàn tí ó kó àjọ. Ẹ bá kọ́kọ́ gbà kó wá kó fún yín náà ni.
Àjọ jí ni òun ló kàn, ta ló sọ fún ẹ pé mi ló kàn?
Gbẹ́dẹ̀ sọ̀hún, orí borí ẹ̀ ṣe rí. Ó fìlà, ó ṣe fìlà yẹn gọ́gọ́gọ́ òṣì báyìí. Jọ kejì, ibi tí mo rún ẹ láti ẹ̀kọ́ ńkọ́?
Ẹ ṣe mà, nǹkan tí mò ń béèrè gangan tó ń tí òun fi wá ń sọ nǹkan tí ó yẹ kó sọ ń bí ni ẹ ṣe rí ibi tẹ́ rán mi lọ, bóyá bí ọdún, bóyá bí ọ̀sẹ̀, mix up shower kò yé mi, kíní yẹn dàrú, mo wá ní pé kí n sáré wá kí n wá confirm.
Bẹ́ẹ̀ ni òṣì ẹ sọ̀hún, èmi gan ti mọ̀ pé o máa gbàgbé. Nígbà tó jẹ́ pé òníṣẹ́ méjì wà tó nílé nínú ilé, kẹ́ máa tẹ́ni balẹ̀, kẹ́ máa ṣe tutututu àti kúkú gbogbo yín, olórí burúkú jọ ní gbogbo yín, ẹ ti ya wèrè papọ̀. Lọ́dọ̀ kí nìkan fún ẹ nínú ilé tí mo lọ ẹ, tó bá jẹ́ pé ìyá àti bàbá ẹ ló bí ẹ, kejì, tó bá jẹ́ pé ìyá àti bàbá ẹ ló bí ẹ, má bà mí nínú ilé, má bá yí ẹ jẹ́ ni, má bẹ́ orí ẹ̀ dànù, orí ẹ̀ má bẹ́ dànù fún ògùn ni. Olórí burúkú olóṣì, ọfẹ́ sọ mí di wèrè. Olóṣì àjọ owó ẹ ti gbé àjọ yẹn, àjọ wọ́n má bí ilé ẹ̀kọ́ àjọ yẹn, kẹ́ má kó àjọ yẹn wá fún mi.
Ẹ wo, ẹ má gbà kó wọ́n bí yín sáyé yìí. Má bà ayé yín jẹ́.
Kejì, kejì, ṣé màdàmú gba mi? Kejì, kejì, tètè má lọlé o, tètè má lọlé o, lọ rí Ìyá Ìbàdàn o. Ó ní wọn bẹ orí ẹ̀ sógun ni lórí Ìyá Ìbàdàn o. À ní fojú sunkún ọmọ o, tètè o. Tó pàfìlà mọ́rí bí àwọn boy scout yìí. Ah, odidi olú ọmọ wọn bẹ orí ẹ̀ sí ogun. Ah, kí ni ká wá bí àwọn tó ti tó sọmọ sókòtò ẹ̀ pọ̀ bọ́ tí wọ́n ti pé sọ́ràrì náà ń jẹ. Ah, ah, ẹ bá lóun ọbẹ̀ orí mi sógun máa kú bẹ́ẹ̀ ni. Pẹ̀lú ogun ké ogun ogun.
Bọ̀dé mi, ọ̀rọ̀ wà o. Mo ní ìdánwò kékeré kan ni.
Okay, owó kékeré.
Yes, mo need like just 200K.
200K?
Yes.
Ah, 200K ló pè lówó kékeré. But kí ló fẹ́ fi 200K ṣe? About last week mo yìí fún ẹ ní 300K kan, àbí?
Lóòótọ́ lẹ fún mi ní 300K ní last week. But tí mi ò bá ní ìdí 200K yìí, mi ò ní béèrè ẹ̀ lọ́wọ́ yín. A lè sọ pé torí pé a jẹun lánàá, ká má wàá jẹun léni. Ṣé ní 300K tẹ́ fún mi yẹn, èmi ti ná tán o.
Okay, èmi ò lówó ń sìn torí owó tó wà lọ́wọ́ mi báyìí báyìí, òun ni mo fi ń ṣe contract tó wà lọ́wọ́ mi tí wọn náà dẹ̀ mọ̀ pa ẹ̀.
Bọ̀dé, tó torí pé ó ń ṣe contract wọ́n sìn, owó ò tọ́ sí èmi mọ́ nínú ilé yìí. Ẹ́ bọ̀bọ̀dọ̀, o funny gan ṣá, o funny now.
You mean pé mo funny? Am I a comedian?
Yes, now. O funny. Tó o bá funny ni, wàá sọ fún mi pé nítorí pé wọ́n ń ṣe contract kan o, owó ò tọ́ sí mi mọ́ o.
Just 200K.
Look at your mouth. Just 200K. Girl, I am busy. Good night.
Ẹ̀hẹ́n. O busy àbí Bọ̀dé?
Go and sleep. I'm busy. Can't you see?
I should go.
Yes.
Okay. Kò sí wàhálà. Tí o rò pé mo ní ìdánwò yẹn.
Oh, please sleep. I'm busy now. Can't you see? Kí ló ṣe pa?
Hey, okay.
Better be careful.
Good night.
You're fighting.
Mo ń ṣàwọ́ yẹn jọ náà. Sis mi, ẹ manage 100K.
200,000 dẹ̀ ni mo need fún nǹkan tí mo fẹ́ ṣe o.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ bá mi manage ẹ. Tí ì bá ṣe pé engineer ń ṣe contract kan ni, mi ì bá fún yín jù yẹn lọ.
Wo, màá manage eléyìí náà bẹ́ẹ̀. Kò ṣe gan. Very soon, màá tún ránṣẹ́ sí ẹ kó fún mi mi náà.
Bímbọ́, jọ, kí ló dé látàárọ̀ tó ń jẹ ọkọ mi ò tí ready?
Òun náà ni mò ń ṣe lọ́wọ́ mà.
Òun náà ló ń ṣe lọ́wọ́. Jọ sọ fún mi, time wo lọkọ mi fẹ́ jẹun?
Kò ṣe pé mò ń ṣe lọ, ó ti fẹ́ẹ̀ jìnnà, ó kù díẹ̀ ni mà.
Tí mo bá sọ̀rọ̀ sí wọn á ní Tèmilọ́lá ti dé o. Tèmi ti bẹ̀rẹ̀ ariwo o. Ẹ̀yin lè máa ń jẹ́ kí n pariwo, ẹ̀yin lè máa ń jẹ́ kí n bínú o. Báwo lọkọ mi ò ṣe ní jẹun by this time? Jọ gbàtọ̀ sí pé òun ṣe oúnjẹ ọkọ mi lọ, ìgbà wo lọkọ mi fẹ́ jẹun? Ẹ mọ̀jú kẹ́ máa ṣe gbẹ́bọ̀rùn lọ nínú ilé, kẹ́ máa ṣe ní ṣọ́ ṣọ́ ṣọ́, kẹ́ máa rere kiri nínú ilé, gbẹ́bọ̀rùn lẹ́mọ̀ ń ṣe. Jọ dídì ní kejì ẹ̀dà.
Ó wà ní post ẹ̀ mà.
Ó wà ní post ẹ̀, kò sí wàhálà.
Kejì! Kejì! Kí ló ṣe é tó ń gbọ́ tó ń ṣe bálabàla? Joshua máa sọ fún mi pé o ò gbọ́ pé mò ń pè ẹ́ látàárọ̀.
Ẹ má bínú mà, ibi tí mo wà jìnnà ni mà.
Ẹ̀ẹ́n, bí tó wà jìnnà, kò sí wàhálà. Jọ sọ fún mi,
kí ni reason tí o ò tí ì clean inú ilé látàárọ̀? Ṣé o mọ̀ pé everywhere ti dẹ̀tí ni? And look at this kitchen. Gbogbo ìgbà yìí ló ti dọ̀tí. Jọ, ta ló yẹ kó bẹ́ẹ̀ clean ẹ̀? Ṣé o expect kókó bẹ́ẹ̀ clean ẹ̀ ni? Ooo, oníkálukú ò mọ iṣẹ́ ẹ̀ mọ́ nínú ilé yìí. Àbí?
Ẹ má bínú mà, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní clean ẹ̀ sí.
Tèmilọ́lá, ariwo tó ń pa ẹ̀ ti pọ̀ jù now. You don't talk like that. You don't talk people. You don't address people like that. God. Bímbọ́.
Yes, Daddy.
Kejì.
Sir.
Ẹ jọ̀ọ́, excuse me.
Ẹ ṣé sir.
Ẹ ṣé sir.
But Bọ̀dé mi, I'm just trying to tell them what to do.
Ṣòro, èmi nìkan ni mo lè bẹ́ẹ̀ sọ ètò jẹ́ òótọ́ ọ̀rọ̀. Ṣó fẹ́ gbọ́? A kàn ń pariwo pé à ń wá oyún ni. Ó lè máa pariwo káàkiri inú ilé báyìí, kó má fi gbogbo iṣan sọ̀rọ̀, kó má pariwo mọ́ ilé ìpariwo tán, kó rò pé oyún máa dúró sára ẹ̀, kò possible. Don't get yourself aggravated. Because once you are aggravated, ó máa, it's not going to be too good for you. All right? Stop. Stop you.
Engineer, gently, gently. Gently, no be there you dey go.
Don't die.
Abeg, jeje, jeje. I don die. Sorry, eh? Sorry. Okay, carry your leg like this. Eh, sorry.
Oh, God.
Sorry, oh.
Tell the bartender to give us more drink.
You no dey drink again. This one wey you drink don do.
We are still in that hotel club house. Tell the guy to. I want more drinks, man.
Abeg, e don do, eh? Sorry.
I gotta say, who says?
Who says? Na me talk am.
Who says your mama?
Thank you.
Ẹ kú dúró ma. Ẹ ti sùn ni?
Mi ò rí ọkọ mi, ó dẹ̀ ní kí n sùn. You know what? Just go and sleep. I won't sleep until I see my husband.
All right, ma. Good night.
Good night. So, gbogbo wa lọ báyìí ló ń ṣàánú mi.
Hello.
Bọ̀dé mi, where are you coming from?
How is that any of your concern? Hmm? Tell me, when you ever affect her?
Ah ah. Báwo ni kò ṣe ní affect? You left this house since morning and you're just coming back home now. This is past 12. Ó dẹ̀ kí n ṣe báyìí rìn tẹ́lẹ̀.
You got nothing. I have important things to do, all right? More important, right? Good night.
Bọ̀dé mi, Bọ̀dé mi, please. Come back here and tell me where you are coming from. You can tell me good night, Bọ̀dé. No, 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 no. Bọ̀dé. Bọ̀dé. My sis, mi ò mọ nǹkan tó máa ń ṣe mí this year. Mo máa ń feel somehow, as in, mo máa ń mi ò understand system mi mọ́. Mi ò tiẹ̀ kàn mọ̀ bó ṣe máa ń ṣe mí. Don't know.
Ìyàwó mi. Báwo ló ṣe fẹ́ mọ nǹkan tó ń ṣe ẹ́ nígbà tó jẹ́ wípé ṣe ló máa jágbe mọ́ gbogbo àwọn domestic staff ẹ̀? Ó tó ní náà, bó ṣe ń kígbe mọ́ cook ló máa jágbe mọ́ driver, ló máa ní gate man ò mọ̀ ṣe. Ìgbà wo ni òní máa rẹ̀ ẹ́ láti inú láì jẹ́ pé nǹkan kan ṣe ẹ́?
Sis, ẹ wò ó, ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀, kò ń ṣẹjọ́ èmi náà náà, kò ń ṣẹjọ́ mi náà. Àwọn people yẹn, wàhálà wọn ti pọ̀ jù. Ó kò máa ń láì kàn máa gbé ẹ̀mí mi gbóná. They are stupid people.
Ṣé ó ti tán ẹ́? Àti kò falẹ̀ ifá ti ń ṣe àti ìsọ o, ó tún ti bẹ̀rẹ̀ sí pé wọ́n ní stupid. Ṣe sùúrù, ọmọ yìí ẹ́, ṣe sùúrù.
Ok, ẹ ti ní kí n má pariwo mọ́, mi ò dẹ̀ ní pariwo mọ́. Ṣe ti gbọ́?
Ṣé ọkọ mi.
Báwo wá ni àwọn ọmọ mi?
They are all fine. Ó kàn jẹ́ wípé wọ́n ti fẹ́ fi wàhálà tí wọ́n pa mí. Because tó bá fẹ́ràn nǹkan báyìí, èmi nìkan náà máa ń gbowó lọ́wọ́ ẹ̀ every time. Wọ́n ì rí wọn kọ́ lọ bá bàbá wọn rí.
Nǹkan tẹ́ fi jẹ́ ìyá wọn nìyẹn. May God bless you. Olórí burúkú ti jó mi lọ́bẹ̀. Ó ṣe jó mi lọ́bẹ̀ lánàá náà nìyẹn.
Kí ni tó pariwo tó yẹ? Bá ṣe ń gé ẹ lọ́wọ́ bẹ́ẹ̀ náà ló tún bọ̀ ọ̀ka. Kí ló dé? A ṣì ń sọ̀rọ̀ ariwo ariwo sí bó ṣe pariwo. Kí ló dé?
Ok.
Ṣe ń bẹ́ẹ̀ sóhun tó ti ń ṣe.
Mo ti bọ̀. Bímbọ́.
Àbòsí kò lè gbọ́ bẹ́ẹ̀ yẹn.
Bímbọ́.
I'm right here, ma.
Bímbọ́, ṣó máa sọ pé òògbóòórùn pé nǹkan ń jó nínú ilé ni?
I'm actually working on it, ma.
Ó better. Jọ, ọbẹ̀ mi ò gbọ́dọ̀ jóná o. Kò kóra ẹ lọ, kúrí burúkú ẹ lọ.
Mi ò lè gbọ́, lè gbọ́.
Tèmilọ́lá o, ṣọ́ra. Tèmilọ́lá o, tèmi rọra. Ìwà lẹ́wà obìnrin o, ṣọ́ra. Ọmọ dára púpọ̀, Tèmilọ́lá rẹwà. Ó dára púpọ̀, tèmi Tèmilọ́lá rẹwà. Ṣùgbọ́n bájà wo bá ṣe lẹ́wà tó, apá rẹ̀ gùn ju tán lọ.
Onílé rẹ, báwo ni?
Adúgbò fọlọ́run.
Iṣẹ́ nìkan kò béèrè mi.
Rárá, wọn ò béèrè yín.
That's good. O ṣe. Enjoy yourself.
Yes sir. Ilé eré òsì ní ìdílé bú. Ẹgbẹ́ sà. Àbágàrí àgbà ni ẹ gbọ́dé. Àbáyẹ orin ni o. Ọkọrin kú ni. Bí báwo ṣe máa jókòó báyìí jókòó yóò jókòó ayé àga ni. Wọ́n gbé wọn bá ń gà ní àgbà. Oh my God. Àwọn èèyàn ń kọrin.
Bímbọ́, ta ló ń bá sọ̀rọ̀ ní kitchen tí mo fi wá gbà fún yín lọ́wọ́ ẹ̀?
Mo ti sọ fún yín, mo ní mummy mi mò ń bá sọ̀rọ̀.
Ah, tí bá fi lè check phone ẹ tí mo rí pé mummy ẹ kọ́ ló ń bá sọ̀rọ̀, mà ti kú o. Wàá má rí nǹkan tí máa fojú ẹ rí lé nìyí o. Dúró ná, let me check your last call. Ah, Bímbọ́, orí ẹ máa yọ ẹ o. Ọlọ́run máa yọ ẹ o. Tó bá jẹ́ pé ìgbà tí mo wo fóònù ẹ mo rí pé mummy ẹ kọ́ ló ń bá sọ̀rọ̀, mi ò bá ti ná tiẹ̀ ta lé nìyí. Nígbà rẹ̀ gbá fóònù ẹ jọ.
Ẹ ṣé mà.
Ọ̀dẹ̀ wá bí. Oúnjẹ tí mo ní kó bá mi sè ń kọ́.
Ṣé oúnjẹ náà ni mò ń sè lọ́wọ́ tẹ́ gba fóònù lọ́wọ́ mi tẹ́ ní kí n máa bọ̀ nínú bedroom yín?
Wo ẹnu ẹ bó ṣe ń sọ méjì oúnjẹ náà ni màá ń tẹ̀lé láti ẹ̀kọ́. Ó tí mo pọ̀ yẹ kó sóúnjẹ sọ láti ẹ̀kọ́.
Tí náà mò ń ṣe.
Kí ló ṣe? Kí ló ṣe tó ń gbọ̀n? Kí ló ṣe tó ń ṣe rádaràdà tó ń gbọ̀n? No, please just tell me why tó fi ń ṣe bàlàbàlà tó ń ṣe rádaràdà. Kí ló ṣe é?
Mummy kéde máa wò ó, kò ṣe pé bóyá mò ń gbọ̀n o, bóyá ojú yín ṣe bàìbàì ló ṣe dàbẹ́ ni pé mò ń gbọ̀n. Àti pé bóyá torí bẹ́ẹ̀ ṣe ń pariwo ló ṣe ń affect.
Èmi ń pariwo àbí? Wọ́n ọpọlọ ẹ ṣoṣo ni wọ́n tún ti bẹ̀rẹ̀ o. Tó bá yá sí wọn máa ní tẹ́mi ti bẹ̀rẹ̀ o. Tẹ́mi ti bẹ̀rẹ̀ wàhálà nínú ilé yìí o. Èmi ń pariwo àbí? Mo ń pariwo. Bímbọ́, Bímbọ́, ṣé ẹ̀rí ń sìn yìí o? Mi ò tún tí ì sọ̀rọ̀ tán, ó tún ti ń lọ o. Yéé!
Kejì.
Yes, sir.
Iṣẹ́.
Yes, sir.
Hello. Hello. Temi. Temilola. Come on, I'm here. I'm home. Temi. Oh. Temilola. Temilola. Temilola now. Ah. Temi. Bimbo. Temi. Temi. Bimbo.
Ó ṣèdè.
Báwo lórí lè ti ń ṣe é gan-an?
Mi ò tiẹ̀ mọ̀, mi ò mọ bó ṣe ń ṣe mí. Àbí ó kàn ń rẹ̀ mí ni.
Are you sure you're not pregnant?
Bọ̀dé mi, I don't know. I don't know.
Nítorí gbogbo àwọn symptoms tí òun mention yẹn, tí bá ti you're not sure.
I don't know. Ara kan rò mí, then ó rẹ̀ mí, ó rẹ̀ mí gan.
Okay, ẹ jẹ́ kí n pe Tádé. Tádé, Tádé, Tádé.
Yes, sir.
You're my doctor. Ayé ń tọ́ ẹ. Bí mo ṣe ń wo Tèmi yẹn, oyún wà nù ẹ̀. Tèmi lóyún bó ṣe wà yẹn. Because all the signs are there. Gbogbo bó ṣe ń ṣe nígbà tí èèyàn kì í ṣọmọdé, èèyàn wà ní mọ̀. Gbogbo bó ṣe ń ṣe yẹn, bó ṣe ń ṣe gbogbo sign tó ń give yẹn, oyún nìyẹn. Èmi náà dẹ̀ mọ̀ pé well, ṣe bá kàn báyìí ó máa dúró nìyẹn.
Engineer, mo understand nǹkan tẹ́ ẹ sọ, but nǹkan tí màá fẹ́ ká ṣe ni wípé ẹ ṣe máa ká jump into conclusion àbí ká assume wípé ó lóyún. Ẹ jẹ́ ká wá carry out test wa.
Tó máa ń ṣe mí pẹ̀lú ẹ̀yin doctors nìyẹn. Àfi tẹ́ bá ṣe medical whatever kẹ́ tó lè, àfi result yẹn nìkan lẹ́yìn máa ń rí láìlè. Èmi mọ̀ ni pé lady yìí lóyún sẹ́, and I can have a bet on that. Tó bá ṣe test yẹn, wàá rí pé positive ló máa gbé jáde. Tó bá dẹ̀ wá jẹ́ pé ó come out otherwise, I'll give you 500,000. She's pregnant. She is. Temi is pregnant. Tó bá ṣe, ṣebí wàá gba blood sample yẹn.
Exactly.
She's pregnant.
Engineer, má worry. Let's hope so. Let's hope for the best, sir.
Okay.
Madam, everything will be fine.
Oh, ẹ ṣé, thank you.
One other thing, I can check you. Fine. But madam, nǹkan kan mo fẹ́ kẹ́ ṣe fún mi. You still need to come to my hospital, okay? So that màá lè ṣe wider test fún yín.
Alright, no problem.
Please, enjoy the rest of your day. Báwo lára ẹ̀?
A dúpẹ́.
Okay. Then orí tó ń fún ẹ ńkọ́?
Ó ti wálẹ̀.
Then temperature ńkọ́?
Òun náà ti wálẹ̀.
Okay, good. Hey, that reminds me. Inú tó ń kún ẹ, báwo ni ṣé ó relieve ẹ?
Òun náà ti wálẹ̀, but ó ṣì ń rẹ̀ mí.
Yes, kò lè má máa rẹ̀ díẹ̀díẹ̀ torí ẹ̀kan tó débẹ̀ kan náà ló máa kúrò ńbẹ̀. Okay, but the drugs I'm prescribing here should work for you perfectly. You take it to the pharmacist and they give you those drugs.
All right, sir.
Then make sure pé tó bá ti ń lò, Have enough rest. Má ṣe wàhálà rárá. And I'm very sure you'll be fine.
All right, sir. Thank you.
You're welcome.
Okay.
Good. Engineer, where are you? Okay.
Àlọ́ dókítà mi náà ni ẹ máa ṣe ọjọ́.
Engineer, Ọlọ́run ló ń ṣeun sá. Mo ní kí n sọ fún yín pé a ti carry out test ẹ lórí madam and the result is out.
Ok, ó ti lóyún nìyẹn.
I'm sorry, no. Madam ò lóyún. Ẹ kò sóyún nu wọn.
Ah, kò lóyún. Kí ló wá ṣe?
Malaria ni wọ́n ní o. Malaria dẹ̀ wò wọ́n lára gan. Bí mo ṣe ń wò wọ́n yẹn, I will recommend a bed rest, sir.
Malaria. Ṣé pé kì í ṣe oyún ló wà nínú ẹ̀ yẹn?
Ẹ kò sóyún nu wọn. Hello, sir. Hello, sir.
Kò lóyún ṣá. Come in, who is it?
Sir, file àwọn Aramine Construction Company lélẹ̀. Ọ̀nà owó wa ò tí ready, by next week it will be ready. So a máa lọ pick up check wa. And this is Otun Construction file. All send mail sí wa. So we need to have a meeting with them. Then I need láti fix date tí a máa ṣe meeting.
Go.
Sir?
Go away.
Engineer. Come inside, come inside. Ah. Hey, this one wey you come here by this time. Ṣé bí lẹ fẹ́ sùn ni?
Ah, kí ló dé? Ibi tó bá wù mí ni mo lè sùn náà, anywhere tó bá wù mí ni mo lè sùn. Ok, ibi ni mo fẹ́ sùn. Ṣé kò sáyè?
Kò sáyè báwo? Abeg, ayé wa, I dey free now. My house sef dey free. Eh? You are welcome, eh?
Thank you.
E get one thing wey I bin wan ask you since all these days o. Mo tẹ̀ tí wò pé when next tá bá ríra, I go just ask you. But this one wey you don carry yourself come my house, make I kuku ask. Mo notice pé recently, ẹ máa ń mutí ju ti tẹ́lẹ̀ lọ. Fine, I know say you dey drink before, but recently ó ti wá ń pọ̀ jù. I don't know wetin dey happen na, engineer.
Margaret, kò lè yẹ. Ọ̀rọ̀ yẹn ò lè yẹ ọ, Ọlọ́run.
Engineer, as I be like this, I no get brain.
No be say you no get brain, kò kàn lè yé ẹ ni.
As I be like this, I no get wisdom to reason your matter. I no fit think am, abi? Make we sleep. Engineer, me no get wisdom. I no fit think am if you tell me.
Kò lè yé ẹ jàre. Ah.
I no fit think am. As I be like this, I no get brain. Abi?
You get brain, but you no go understand.
Na because I no fit think am, I no fit reason your matter, abi?
Ṣọ́ra, ṣọ́ra o, Ìwà pẹ̀lẹ́ o ló láyé.
Sir.
Ìgbà ò lọ bí òréré. Ayé ò tán.
Ẹni máa bá lọ o, Jennifer. Sweet potato, ọmọ ẹlẹ́mí gangan Jennifer. Jennifer, ee, máa pa mí. Lọ́jọ́kọjọ́, ọmọ ẹlẹ́mí gangan Jennifer. Jẹ́ kó yé ẹ, ọmọ ẹlẹ́mí gangan.
Ẹ yà sà.
Thank you.
Ẹgbẹ́ sà.
How are you?
Yes sir. Ẹgbẹ́ sà. Ẹ sà, ṣé òsì tá a rí láti àná?
Ah, irú ọ̀rọ̀ ọ̀run wo nìyẹn? Ǹjẹ́ o lo doyin olùṣọ́ àgùntàn tó ń ṣọ́ mi káàkiri? Ah, right wo lo ní láti máa question bí mo ṣe ń rìn, ibo ni mò ń lọ, ibo ni mo ti ń bọ̀?
Ẹ má bínú sà. Nígbà tó yẹ pé ẹ ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ló jẹ́ kí n béèrè lọ́wọ́ yín.
Ah, ó ṣetán tó fẹ́ kúrò nílé. Ó dàbò ti ríṣẹ́ l'Àbújá, you know?
Rárá sà.
I'm sure.
Ẹ pẹ́ sà. Bẹ́ẹ̀ ni sà. Ẹni tó jẹ́ kí n béèrè náà ni pé ọlọ́mọdé àárín tí ọ̀dà àti security officer náà lé ọlọ́mọdé ń ká pẹ́yìn báyìí rojọ́ yín ní ọlọ́pàá pé báyìí lẹ gbà lọ ibi lẹ lọ.
Ó ti káwọ́ sẹ́yìn already.
Mo ti káwájú sà.
For life ni.
Ẹ sà.
Like I said,
Yes.
you're stupid.
Yes sir. I know. Yes sir. Ẹ pẹ́ sà. Go one up. Ẹ sì rìn báyìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Nítorí á di pé ká máa bá Jennifer lọ́kẹ́ mọ́ wà wálé báyìí. Àgbẹ̀ Jennifer náà lè mọ́ bẹ́ẹ̀ máa bá lọ. Ajẹ́pẹ́ náà Jennifer já rí inú. Ẹjọ́ mọ́ ọ lọ. Kò sí wàhálà.
Bọ̀dé mi, láti ẹ̀kọ́ mo ti ń béèrè lọ́wọ́ ẹ pé ń bo lo sùn sí lánàá, ń bo lo ti ń bọ̀. I'm your wife, mo dẹ̀ ní right láti mọ movement ẹ.
So because you're my wife, òun láti máa ṣọ́ mi káàkiri, àbí?
Yes.
Ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di ọdẹ tó ń ṣọ́ Elédùmarè. Ó ti gbàgbé ọ̀rọ̀ táwọn èèyàn máa ń sọ pé ọdẹ tó ń ṣọ́ Elédùmarè orí ẹ̀gùn ló máa kú sí. Yes na, jẹ́ kí n rìnrìn ẹsẹ̀ mi o, kò sí nǹkan tó kàn ẹ́. Tí bá wálé, mo wálé. Tí mi ò bá dẹ̀ wálé, mo sọnù ni ẹ. Tí n bá sọnù, wọn ní béèrè mi lọ́wọ́ ẹ, okay?
No.
Thank you.
No, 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 no. Ìyẹn ò possible o. Ah, ah. Ó ṣe wá burú báyìí. Ó tiẹ̀ bẹ̀rù condition tí mo wà.
Kí ni? Condition, condition indeed. Yeah. Wo, èmi máa ti kúrò di ìdò àti mo ti rí péré ọmọdé ni mo ti kúrò di odò, I'm telling you. Èmi ò ṣetán láti continue láti máa pọnmi sínú apẹ̀rẹ̀, alright? Just go on your own way. Kíkà kálukú máa ṣe tiẹ̀. Let me be, alright?
I should let you be.
Of course, girl, let me be.
Bọ́dé. Ah, nǹkan tó ń ṣe fún mi yóò dáa o. Ó dẹ̀ wọ́n pé mi ò deserve nǹkan tó ń ṣe fún mi yìí o, Bọ́dé. Ìyà ló fi ń jẹ mí yìí o.
Ah.
Ẹ ó fi mi nìkan sílẹ̀ nulẹ̀ látànà wálé wá sùn bọ́ ló lọ sùn sí. Ẹ.
Oh, that's fantastic. You saying that? Okay. Okay. Let me be o.
Hello, Aunty Jùmọ̀kẹ́. Ẹ káàsán. Ẹ wò ọ̀rọ̀ wà o. Àǹtí Jùmọ̀kẹ́, ó ti sú mi o. Mi ò mọ̀ nǹkan tí mo ṣe fẹ́gbọ́n yín o. Ojoojúmọ́ lẹ̀gbọ́n yín ń bá mi jà. Mo lè ti béèrè lọ́wọ́ wọn pé kí ni mo ṣe fún wọn. Wọn ò rí nǹkan kan sọ. I don't even know what to do. A ní mi ò ṣe nǹkan kan fún wọn. Tó bá yẹ pé mo ṣẹ̀ wọ́n ni, ṣé mi ò ní sọ fún yín ni? Ṣé èmi mo tún fẹ́ máa parọ́ fún ni? Mi ò ṣẹ̀ wọ́n. Ok. Kí n fọkàn balẹ̀. Ọ̀rọ̀ mo ti gbọ́. Ẹ ṣé. Okay, take care ma. You too.
Hello, ìyàwó ẹ̀. Báwo? Ìgbà a máa rí pé yín ṣé kò yẹ.
Ah, my dear, mo kàn ní kí n béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló máa jẹ ni.
Ah, well, tí ìyàwó bọ̀bọ́ yìí bá lè prepare iyán kó gún iyán àfọwọ́gún, then ọbẹ̀ ẹlẹ́gùúsí kí bọ̀bọ̀ tó wá wà nínú ọbẹ̀ yẹn kí wọ́n wá wò báyìí, ẹ̀hẹ́n, mi ní mind.
Kí ló dé tí mi ò lè ṣe fún ẹ? Má worry, anything tó bá ti fẹ́ jẹ ni mo máa prepare fún ẹ. Ah, ah, trust ìyàwó ẹ̀ now. You are my husband and I'm ready to do anything for my husband.
Ẹ wo, màá pè é padà. Ọ̀ṣẹ́, àwọn akọ́ni bá. Thank you, love you, love you, love you. Ẹ yọ̀kẹ́ni náà wọlé o.
Engineer, how you dey? Ciao.
Ìwọ náà ní òun béèrè mi.
Of course.
I don't know, báwo ló ṣe mọ́ ọ́fíìsì mi?
Hey, engineer for this planet. Ẹ dúró ná, ṣé èèyàn kan wà láyé yìí tó lè farapamọ́ fúnra àwa yìí? Like, for real?
Farapamọ́ fún ẹ. Báwo ṣe farapamọ́ fún ẹ báwo?
Anyway, no be wetin bring me here be that. Wetin happen be say I don get belle, mo ti lóyún.
You're pregnant?
Engineer, abeg now, which one you no understand? Ṣé na belle àbí oyún?
Olóyún.
Kò lè possible. O ò lè fún èèyàn lóyún. Ah ah. Ó ṣe máa sọ pé o fún èèyàn lóyún, Bọ̀dé. You can't bring another woman into this house. Ah ah, ìkà mà lẹ̀yin ọkùnrin o.
Ṣọ̀rẹ́, ọ̀rọ̀ ìka lọ́kùnrin kọ́ leléyìí o. Èmi fẹ́ ká rí eléyìí bí àmúwá Ọlọ́run. Nǹkan tí a ti kọ sílẹ̀ bí kádàrá. Bóun ṣe lóyún sìn tó wọlé, Ọlọ́run lè wo tiẹ̀ kó dáwọ́ náà lóhùn. Á bí tiẹ̀, ìwọ náà dẹ̀ bí tiẹ̀. Ẹ dẹ̀ jọ máa gbé pọ̀ ní pẹ̀lú ìdùnnú.
Bọ̀bọ̀dé mi àjọsọ báyìí.
Ó ṣe jẹ́ ká rí kíní bí àkọlé Ọlọ́run. Ṣé you understand? Ẹ jọ máa gbé pọ̀ ní rọrùn pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. Màá dẹ̀ make sure pé mi ò fi ẹ̀tọ́ ẹnì kankan dùn ní ẹ̀yin méjèèjì. Á dẹ̀ máa gbé pọ̀ with love. Let peace reign now.
Ṣé tí ẹ rí ìyálé mi, èmi tẹ̀ ń wò yìí.
Ẹ́ẹ̀! Bẹ́ẹ̀ ni òṣì ẹ̀dákẹ́. Ta ni? Ta ni ìyálé ẹ̀? Orí ẹ̀ gbalẹ̀ ni. Ẹjọ́ bọ́lá ti rí wèrè. Wá ti sọ kí nìkan fún ẹ o. You're not gonna stay in this house o. No, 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 no. Then Bọ̀dé mi. Ìkòkò ní gbomi gbẹ̀yìn kó tún gba ṣọṣọ. Never. Tell her to leave this house. Yes. Tell her to leave this house now. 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 Yes. Now. I don't want to see her. Just tell her to leave. Yeah. Tell her to leave.
Sweetheart.
Yeah.
She talk say ìkòkò ní gba omi kó gbẹ̀yìn kó tún gba abeg, wetin that one mean?
Don't worry, sorry, ìkòkò will buy everything.
Everything.
I am the omi.
Okay.
You are the ẹyin.
Oh.
She's ṣọṣọ. This house is ìkòkò. So don't Yes, Don't worry, you don't worry at all.
Now wetin you say be that? Oh, that's nice. Thank you.
Ṣọ́ra, ṣọ́ra o, ìwà pẹ̀lẹ́ o ló láyé. Ìgbà ò lọ bí òréré. Ayé ò tán.
My friend house.
Where pepper rest.
Yes, níbi tí
Where I go born my baby.
Yes.
As I be pregnant woman.
As you be ìyá ìbejì for this house.
Yes now.
Ẹ káàbọ̀ madam kékeré.
Make na see me see wahala o. Which one be madam kekere? I kere like this.
I wonder.
If you wan call me madam, call me madam. 'Cause I be chief missus for this house.
Yes,
Chief missus. You don't hear me so? Because I carry baby, I carry belle.
Ọlọ́mọ ló lọ́kọ.
Èmi rò pọ́lọ́ bẹ́ẹ̀ lọ́lọ́kọ ni.
Baba, if na play, make you stop am. If no be play, make you stop am. This is the real madam.
Abi o.
Oh, my Oga.
Madam, madam. Check it out.
Oga.
Where the share woman?
Oga.
Hey, carry something.
Oh yeah. Carry the load.
Ẹ
Carry the load and follow us.
Ẹ tí ó gbé ti wà lọ́dọ̀ yín.
My friend house.
Oh yeah, gbé, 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 gbé.
Àmọ́ kankan o. Èyí tó tẹ̀lé mọ̀dàmú ló lu mú bí àwọn agúnmọ̀dẹ́dẹ́ ni.
Bàbá, ó yá, ẹ bá mi gbé ọkàn.
Ẹ̀yin tí ẹ kọ́kọ́ gbé méjì wọlé náà.
Ṣé bá gbàlagbà ni ẹ bá mi gbé ọkàn kó lè yá náà.
Ọmọ èké má bàa rẹ nu. Gbé méjì wọlé lọ́nu.
Bàbá tèmi kò ń ṣẹjọ́ yín.
Àmọ̀ dáná o. Ọ̀dà ọba yóò padà gbé kò wú. Àwọn ẹlẹ́rọ tìmùtìmù. Bẹ́ẹ̀ yẹn bá lọ mọ́kà gan ẹrú ẹ̀kọ́ yẹ kó tó báyìí. Wọ́n ti wá pé wọ́n ti à ń pariwo wèrè gan. Ó ń dàrí. Ó ń dá Amẹ́ríkà ní tí kọlọ̀.
Margaret, hey, ká máa pààrọ̀ ọkọ ẹ̀ lówó lọ́wọ́ gan-an. I mean, Ego Kudi, hey, ibi yìí gangan ló ń pè ní òpin ayé. Anybody wey reach this place wey no far reach anywhere, omo, you never see anything o. Na here be your last bus stop o. Hey, my God, hey.
Shalewa, as you dey see me so, Kafaya, as you dey see me so, I don reach my last. Engineer ní owó gan. Ó ní owó bíi ṣẹ̀kẹ̀rẹ̀.
Kò sí rọ́ńbẹ́.
Me, I don reach my last bus stop.
Ó ga. Ṣùgbọ́n Margaret, ó ṣú pé ẹnjìníà nífẹ̀ẹ́ dénúdénú. Ah, kó má lọ jẹ́ pé torí oyún tó lóní fún wọn lọ́ ṣe ń kẹ́ lójú tó ń kẹ́ ní mo tó ń wà kẹ́rìn tó báyìí. Ah, ọmọ járe o. Hey.
Shalewa, see me see wahala. Kafaya dey talk about love. Love? Love wey be say we all know say you don die.
Tètè.
And the second one wey you talk wey be like say e dey important small, eh? Before engineer go talk say him go change, me sef I don chop wetin I go chop. I don drink wetin I go drink.
Now you are talking. I trust you, my friend. I trust you, my friend. My friend, ọ̀rẹ́ mi tó já sí, tó dààmú, wey know what's up. I trust you. Ọmọ, when the money don land, no forget me, your special Shalewa. Make you dey drop the thing for me.
Ah, Ṣaléwá, onímọ̀tara ẹni nìkan ni. Báwo ló ṣe máa sọ pé tí money bá land kó rántí ìwọ nìkan kó máa gbọ́n lẹ̀ fún ẹ? Èmi ń kọ́. Àtẹ̀mí náà jàre, ọ̀rẹ́ mi máa ṣí èmi náà.
Ó ti ṣú ọ jù. Na both of una be my person.
Yes o.
I go dey, if I dey do like this, I go dey do like this.
Yes o.
I go spoil you.
Yes o. Ọmọ mi nìyẹn. Money, you dey spoil that money. Owó ti dé, owó ya.
Owó ti kọ̀kọ̀. You see this Shalewa, you dey like to dey always ginger my
Yes o. Yes o. I like money.
Kejì oúnjẹ.
Sọ́tọ̀ ní kábàárà wa sọ ìyàtọ̀ ń bẹ láàrin màdàmú àgbà àti màdàmú kékeré. Obìnrin sọ̀wọ́ àná ó lóun mórí ọkọ̀ wálé. Ṣé bí màdàmú àgbà ṣe ń ṣe náà, ṣé wọ́n lè mórí ọkọ̀ wálé? Èèyàn màdàmú kékeré o, èèyàn ni wọ́n o.
Wo, ṣé kí n má tọ̀ ẹ́, màdámù yìí ó mọ rírì wa. Kí n tó sọ̀rọ̀ oúnjẹ ló máa ti sọ pé kejì o, gbóúnjẹ tiẹ̀ o, gbóúnjẹ tí onílérè lọ fún o. Ó dẹ̀ mọ iye oúnjẹ tó máa yó wa, ó máa ṣe ní bó ṣe létòlétò ní gbogbo nǹkan ẹ̀. Ẹ wo, èèyàn lòun.
Bẹ́ẹ̀ni, ẹ wo àwọn gan ni ẹ jẹ́ kí n mọ̀ pé bá a ṣe bẹ̀rù là bọ̀ mọ́. Wọ́n jẹ́ mọ̀ pé kò sí yàtọ̀ láàrin olówó àti tálíkà. Wo bí ẹ ṣe ń tọ́jú wa lẹ́nu gbàtí ẹ dé, mo ti bọ̀ hàn ó ní mo ṣe change ni.
Wo, tí ọ̀gá bá dámọ̀ràn ẹ nínú ilé yìí o, mo fẹ́ gbé àpótí ìgbò fáwọn ìyàwó àwọn méjèèjì o, ta ló máa wọlé o? Àǹtí Margaret lè máa dìbò fún.
Ẹ máa gbọ́, electoral commission kẹ́ bá hà láwọn mi kí n lò ká mẹ́wàá mẹ́wàá bá ń tẹ̀ fún wa báyìí ni àǹtí Magí ní dìbò fún.
Wọ́n ti jẹ tán, ṣáàjẹ́ ti tuntun wọlé lọ. Ìgbà náà wọ́n máa pariwo ẹ kejì o, orí ẹ burú ni o, wọ́n máa ṣépè tí ó yẹ kán ṣẹ́fọ́lù ẹ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n máa ké ni, wọ́n máa ké ni bí fẹ́ńdọ̀. Tètè má lọ, tètè má lọ. Kí ló wá dé? Ayé wọn la wá ni. Ọ̀sán síbí o.
Department wo ló náà wà ní company yẹn náà?
Account department ni ma.
Account department. Lọ́dẹ̀ ṣọ́ àpò kòwò jẹ.
Rárá ma.
You be fool. As you be like this. Ah. Okay. Oh, they misbehave of any kind?
Mi misbehave ma. Wọ́n kọ́ hate me.
Hate? They suppose hate you true true. No worry. Èmi ni password engineer. I know how to talk to him. Ṣùgbọ́n wọn lè yọ ẹṣẹ́.
Thank you, ma.
But o need láti kọ́kọ́ smart up díẹ̀. Use your brain like but don't worry. Wọn lè yọ ẹṣẹ́ ṣùgbọ́n.
Irọ́ ló pa. Wo, jẹ́ sọ kíní kan fún ẹ o, má jẹ́ kó fi ẹ́ ní ọkàn balẹ̀ o. Tó bá ṣe anything tó bá wrong ní company yẹn, wo, wọ́n máa sack ẹ ni. Tó bá dẹ̀ sack ẹ, wọ́n sack ẹ gbé ni. Sórí wèrè tó ń fi ẹ́ lọ́kàn balẹ̀ yìí, ẹsẹ̀ ṣì mí inú ilé yìí o, ẹsẹ̀ ò dúró nínú ilé yìí. Look here, I'm a legal wife and by right I'm a director in that company. Sórí bòrè tó ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí kò ní nǹkan kan, kò dẹ̀ jẹ́ nǹkan kan nínú ilé ká tó wá ní company yẹn.
Hey! Madam Director, ẹ jọ̀ọ́, kí ló máa ń gbá nínú orí yín náà? Kí là ń sọ bíbí báyìí síta pè yín síta wá dá sí? Ẹ ṣọ́ ara yín o. Mo fẹ́ kẹ́ mọ̀ pé ihò ló wà lára ọṣẹ ta fi ń bọ̀wọ̀ fọṣẹ o. Tọ́ṣẹ ò bá wọ́n mọ̀ kò ní níyì mọ́ o. Ẹ ṣọ́ ara yín kẹ́ má bàa kan àbùkù. Ah, Like seriously, ẹ ṣọ́ ara yín kẹ́ má bàa kan àbùkù. Okay.
Ṣé mi ló ń bá ẹ pé kí n má kàwé? Lẹ́nu ìwọ ọmọ rádaràda, ọmọ játijàti tí ò nílé lórí, ìwọ ọmọ orírìn. Àṣírí ẹ ti tú, àṣírí ẹ ti tú. Gbogbo nǹkan tó ń bò báyìí, ó ti tú sí èmi yìí lọ́wọ́. O ì tí ì mọ̀ nǹkan kan. Jẹ́jẹ́ kí kinní kan yé ẹ o. Àgbàrá òjò ni ẹ tí ò nóhun ò nílé wó. Èmi onílé ni mi ò ní gbà fún kówó mi nílé lọ. Bó ṣe wá ló ṣe máa lọ.
Bàbá ńlá mistake. Mistake tó le gidi gan-an lẹ ṣe yẹn. As you see me so, shey you open your eyes, you dey see me wella? As you see me so, èmi ti di òkè ràbàtà tẹ́nìkan ò lè ṣí nídìí. If you try shit with me, you will regret it. Like seriously, and mind you, ẹ padà lọ síbi tó ti ṣe fún yín. Ẹnì kan tó gbélé yín lọ́wọ́ ẹ bù ni, kò lè ṣiṣẹ́. Meanwhile, next time tó bá tún bá mi dán ilé wò, tó bá bá mi dán wò, you're gonna regret it. Nonsense. I have better things to do. Nonsense.
Ọmọ yóò dẹ̀ mọ̀ mí o. I will give her double trouble.
I mean, tọmọdé tí ẹ bá dẹ̀ ń ṣe bí ọmọdé, ṣe bó yẹ kí ìwọ àgbàlagbà kò ṣe bí àgbà. Bẹ́ẹ̀ dírọ́ ò ní ṣe because òpònú, ò ní làákàyè, ò ní orí tí wọ́n ń rò. Let me tell you, tí o bá fún ọmọ yẹn ní wàhálà nù ilé yìí, tó fún ní wàhálà nù ilé, tó jẹ́ kó mí nínú ilé yìí, I will surprise you. I will surprise you.
Bọ́dé, ṣé nǹkan tó máa sọ nìyẹn?
Yes. Kí ló fẹ́ kí n sọ? No, kí ló expect pé màá sọ? Tí ó bá jẹ́ pé èmi gan bí mo ṣe wà yìí, mò ń ro bí ìwọ náà ṣe wọnú ilé yìí ni. Tí ó bá jẹ́ pé mò ń ro bó ṣe wọnú ilé yìí ni, ah, I know what to do o.
Bọ́dé, jọ̀ọ́ dúró náà, kí ló fẹ́ ṣe?
Màá ṣe mẹ́wàá, màá lé ẹ dànù because ìdùnnú àtayọ̀ tí mò ń wá láyé mi lọmọ yẹn ló ń kó wọlé bọ̀ yẹn. Ìwọ dẹ̀ fẹ́ fi wàhálà, ó fẹ́ fi lé ìdùnnú àtayọ̀ yẹn jáde.
Owó fi wàhálà lè jáde, ṣé mi ni mo ṣe fẹ́ bá fi wàhálà lè jáde?
Ìwọ ló fẹ́ pín lẹ́mìí.
Èmi?
Yes. Ẹ ṣáà máa kọ ọmọ yẹn, ẹ jẹ́ kó wọlé, ẹ jẹ́ kó mí. Ẹ rí àtayọ̀ tó ń kó bọ̀ yẹn, ẹ jẹ́ kó kó wọlé, kó dẹ̀ rí ìdíjókòó. Tí o bá tún dán wò, tírú ẹ̀ bá tún ṣẹlẹ̀, ibi tí o lérò pé màá hùwà dé, màá hùwà kọjá bẹ̀.
Ah, Bọ́dé, jọ̀ọ́, kí ló fẹ́ ṣe?
Ó mẹ́kùn.
Ó mọ̀ pé tí tẹ́mi bá bínú, kò sẹ́ni tó lè mú o. Kò sí wàhálà.
Ìdùnnú àtayọ̀ ọmọ yẹn ń gbé bọ̀, ẹ fẹ́ lè jáde, ẹ fẹ́ kó mí, ẹ jẹ́ kó ọmọ yẹn mí o, ẹ jẹ́ kó mí. Ó ṣeé ṣe lẹ́yìn náà lóyún.
Sórí oyún tó wà náà, tó bá lọ fi bí ọkùnrin, kò sí nǹkan tó béèrè láyé yìí tí mi ò ní fún ẹ. Tó bá lè jọkùnrin o. Ah!
Ọlọ́run ló ń ṣe yẹn. And me don tell God say na boy I want. And na wetin I tell God, God go do now. Eh, na boy.
Àbí ká lọ rí doctor ni?
Mo ti lọ rí doctor mi ní last week.
No, there's this family doctor of mine. O ní láti waste owó lọ sí doctor mi. Ká kàn lọ sọ́dọ̀ ẹ̀ kó check ẹ, kó ṣe gbogbo nǹkan tó bá need.
Okay, no problem. We'll go there next week.
Next week, tá a bá lọ, tó bá lọ jọkùnrin. Margaret, tó bá jọkùnrin.
Kí lẹ fẹ́ ṣe?
Kò sí nǹkan tó béèrè. And I'm telling you, anything you ask for.
Anything wey I Na boy o. Na boy o. Hey. Thank you.
Àǹtí Jùmọ̀kẹ́, kọ́tẹ̀dẹ̀ ṣe fún mi, ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi. Ẹ dẹ̀ la ojú sílẹ̀ tí ẹ̀gbọ́n yín fi fẹ́ yàwó lé mi.
Ẹ̀ẹ́dẹ̀ gbà mí jọ, nítorí Ọlọ́run, ṣé mo máa tẹ̀lé ẹ̀gbọ́n mi kiri ni, àbí màá máa bo ojú ẹ pé jọ o má ra àwọn ọmọge tó tún fine o, àbí anywhere tó bá lọ máa tẹ̀lé kiri pé ẹ má gbà bí òbí ni kò gbà kó má bàa ra àwọn ọmọ tó fine? Ah, wo yẹ kó ló ṣe mí o. 100,000 mo wá gbà, kó lè kó lé mi lọ́wọ́ right now.
Ẹ kí ni mo gbọ́ tẹ sọ yẹn? Ẹ̀yin ní 100K. Mò ń sọ yín pé ẹ̀gbọ́n yín fẹ́ ìyàwó lé mi, ẹ̀ ń sọ fún mi pé ẹ ní 100K. Ẹ mà ní tìjú o.
Ẹ kí ló wá kàn mí pẹ̀lú pé ẹ̀gbọ́n mi fẹ́ yàwó lé ẹ? Kí ni tèmi bẹ̀ náà? Kí ló kàn mí pẹ̀lú yẹn? Ó pẹ́ kó tó fẹ́ yàwó lé ẹ. Ah ah, ó dẹ̀ sọ wá ẹ̀hẹ́n, ó tún lanu ẹ̀ gbàgà, ó tún sọ wípé mi ò ní tìjú. Ṣé ókè ó ti di pé kó máa sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀? Ah, kò sí problem, ṣó ti gbọ́? Kò sí problem. Ṣáàfẹ́ mi 100,000, ṣó ti gbọ́? 100,000 ti fẹ́ gbà, kò lé mi lọ́wọ́ báyìí, kò jẹ́ kí n máa lọ.
Ẹ wo àǹtí Jùmọ̀kẹ́, ẹ gbàgbé, ẹ fi mí sílẹ̀ jọ. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, 100 kọ́bọ̀ mi ò ní. Ẹ wo, ṣe rí nígbà tó ń dùn, àjọ ń jẹ ni o. Nígbà tí òde wá sí nǹkan kan báyìí sìn, kẹ́yà gbà sí kámú ni o. Tó bá dọ̀ pé ní ìdówó, ẹ lọ bá ìyàwó tí ẹ̀gbọ́n yín tó fẹ́ lé mi, kẹ́ lọ gbà owó lọ́wọ́ ẹ. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, kọ́bọ̀ mi ò ní. Torí bẹ́ẹ̀ ṣe lanu sílẹ̀ nìyẹn tẹ́gbọ́n yín gbóbìnrin mi ìwọ́nú ilé wá bá mi.
Ah, òpònú ni ẹ. Èmi lèmi lanú lè, ìwọ òde lanú lè. Ìwọ bó ṣe lanú lè nìyẹn tó fi fẹ́ yàwó lé ẹ. Gbà tó ò mọ̀ ṣe, wọ́n ṣe ní fẹ́ yàwó lé ẹ.
Ẹ mọ̀ mí o, ẹ mọ̀ mí o.
Mo mọ̀ ẹ́ bàjẹ́, mo mọ̀ ẹ́, mo mọ̀ pé oníwèrè ó gbọ́. Àmì mi náà máa fi hàn pé mi ò sàn rárá. Mi ì gbádùn rárá, máa fi yí ẹ bẹ́ẹ̀. Kọ́ tí màá fojú ẹ rí, wàá gbà.
Ẹ̀yin kò ẹ wá bọ́ síta pẹ̀lú lẹ́yìn jọ.
Oh, yes. Yes. Kafaya. Yes. You see as engineer dey take care of me. Ah! Tẹ́ bá rí bí wọ́n ṣe kẹ́ mi lójú, kẹ́ mi nímú, kẹ́ mi lójú, kẹ́ mi nímú, you go marvel.
Bẹ́ẹ̀ ṣé o mọ̀ pé nǹkan ẹlẹgẹ́ ni ẹ́? Àsìkò tó yẹ kó máa jẹ gbogbo ayé, gbogbo dédé náà lélẹ́yìí.
Ọ̀rẹ́ mi máa fi gbogbo ọmọ ẹ̀rọ wa jẹun torí tó bá ti ń gbọ̀n lẹ́bàá kó máa rántí àwa.
Trust me now. Wetin Kafaya dey talk so? Trust me. Oh, sweetheart.
Hello, Margaret.
Hi, sweetheart. How are you? Welcome, fine.
Hi, girls. How you doing?
Fine, sir.
Yeah, ṣé enjoy ara yín?
Bẹ́ẹ̀ni, sir.
Yeah, good. Please try and enjoy yourself.
All right, sir.
Ṣé o ti tọ́jú wọn dáadáa? Good.
Ẹ rí i pé mo ní kó wá bá mi ṣeré léni.
Yeah.
All right now.
All right now.
All right, sir. All right, Maggie. Má pẹ́ o. Maggie. Ọ̀gá. Yay! Mo ti bà. Èyí tó rọ́ọ̀kì. Yay! We don reach our house.
Bọ̀dé, ṣé torí pé Margaret wá lóyún báyìí ni mi ò ṣe wá rí ojú yín lẹ́mọ̀? Ní epo ẹ̀gúsí tèmi ṣe wá dohun àìjírí.
Ah, Tèmilọ́lá. Ṣé o fẹ́ gbọ́ tọ̀rọ̀? Kí n sọ tọ̀rọ̀ fún ẹ. Torí kí èmi kíní yìí lè ní ọmọ láyé ni mo ṣe fẹ́ ẹ sílé. Nísìnyí tó ti wá kọ̀ tó lóyún débi pé o máa bímọ. Ah, situation remains. Bá ṣe wà la ṣe máa wà for life.
So, tèmi ò bá lóyún, bá ṣe máa máa ṣe lélẹ̀.
Fi tó bá lóyún tó bá bímọ.
Bọ̀dé. Hey.
It's a shame. It's a shame that I have to be.
Wo Tèmilọ́lá, má tán rẹ o, má tán rẹ jẹ rárá. O ò lè lóyún nílé ẹ̀gbọ́n mi, kò possible. Ah, àtọ̀ ẹ̀gbọ́n mi ò lè dán ọmọ. Jẹ́ kí n tún wá sọ àṣírí ńlá kan fún ẹ lẹ́ni. Ẹ̀gbọ́n mi ti fàtọ̀ ẹ̀ ṣògùn owó.
Ṣí. Ha! Ha! Àǹtí Jùmọ̀kẹ́, ìkà máa níyìn o.
Wá lásán ló rò pé mi wá set ẹ̀ up síbí báyìí. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ set ẹ̀gbọ́n mi ni kí wọ́n lè máa pa owó fún mi, because mo mọ̀ pé ọmọ orí ìrìn ni ẹ, ó ti mọ àwọn ìrìn yẹn, ó ti mọ ọ́n rìn dáadáa. Wàá lè máa ṣe kí ni, wàá lè máa jáde Fèmí, wàá lè máa gbowó lọ́wọ́ ẹ̀. Ó ṣe wà nìyẹn o. Oyún báwo ó lè.
Ah, ah, ah. Àǹtí Jùmọ̀kẹ́, ìkà máa níyìn o. In fact, smooth operator ni. Ah, so ẹ̀yin máa dúró nǹkan báyìí lè wá sọ fún mi látọjọ́ yìí. Abájọ tẹfíní kì í máa fake oyún. Ẹ wá, èmi ò lè cope mọ́ o, mi ò lè fake oyún oṣù kankan mọ́ mo yẹ wà ní tèmi o. Ah ah, ìkà ní gidi gan, ẹ burú gbẹrẹ dájú gidi gan. Ah, ah.
Ẹ dúró náà, kí ni àmì ìdánilójú pé ẹ̀yin kọ́ lẹ pé olè kó wá jà, tẹ́tú wá pé olóko kó wá mu? Kí ni àmì ìdánilójú pé ẹ̀yin kọ́ lẹ gbé Margaret fún ẹ̀gbọ́n yín?
Mo jẹ́ ká gbọ́ràn. Ó ṣe máa jẹ́ mi mo fẹ́ Margaret fẹ́ gbọ́n mi.
Tó bá jẹ́ pé Akínbọ̀dé ti fi nǹkan ọmọkùnrin ẹ̀ ṣe oògùn owó, báwo wá ni Margaret ṣe lóyún? Ẹ dá mi lóhùn náà, àṣìṣe, ẹ dá mi lóhùn o.
Ah, wá ṣe bo ní íńtánẹ́ẹ̀tì gbé jáde ṣe ká Google ẹ̀. Àkọ́kọ́ sí ni "How did Margaret get pregnant?" Search. Gbé jáde one time.
Sister, màá dẹ̀ ṣó yín. Ah, mi ò ní gbà. Ah, sọ nǹkan tó ṣe fún mi yóò dá o, kò dá o. Ah, àyè ìkànnì ìjọ, ìkànnì ìjọ. Ah, ẹ lè máa gbádùn mi o, ẹ máa gbádùn mi o. Mi ò ní gbà fún yín, àmì ò ní gbà o. Ẹ ṣẹ̀gbọ́n yóò lè fóbìnrin lóyún. Ah, yé, tèmi ti bá mi. Ah, yé mi o.
Hey, make na CBC question o. Ẹ jọ, irú béèrè àpọ̀dà òṣìwò lẹ̀ ń béèrè lọ́wọ́ mi o?
Àwa ń bí ẹ ní ìbéèrè àpọ̀dà, ó máa bàjẹ́ o, kò dẹ̀ ní dá fún ẹnu tó fi sọ̀rọ̀ yẹn. Wọ́n ti sọ kí nìkan fún ẹ, ẹnjíníà kan ló lóyún inú ẹ o, kó yá gbé oyún òṣì ẹ padà lọ síbi tó ti rí.
Sure? Táwa ló lóyún? Na your own papa get am.
Tí làákàyè ẹ àbọ̀pọ̀lọ ẹ tí ò bá lè gbé kó rántí ẹ tó fún ẹ lóyún, o máa lọ sórí Google, wà wá type ẹ̀ yìí pé "Who get my belle?" Search, agbáǹsà jáde fún ẹ. Bọ̀ èmi mọ̀ pé ẹ̀gbọ́n tèmi kan ló lóyún ṣá. Bó ṣe wà yìí, ó dẹ̀ lè bí ọmọ àlè sínú ilé ẹ̀gbọ́n mi, kò possible, kò pọ̀ rárá ni. Ẹ̀yin ọmọ òṣì, onírìnkùnrin òṣì, tẹ bá ti rìnrìn wèrè yín lọ tán, ẹ máa gbẹ́sẹ̀ òsì méjì, ẹ máa wá bí tẹ máa sọ kalẹ̀ sí. Ó lè rú síbi o, ibi kọ́ ló máa gbé, ibi kọ́ ló máa sọ kalẹ̀ sí rárá.
Aunty, you know wetin? You do well, you sabi talk, eh? Èmi ni mo ráyè tí mo dúró tí mo bá yín rojọ́ nonsense.
Ìwọ báyìí, ìwọ báyìí, ìwọ báyìí.
Nígbà I no go take. Ah! Hello, engineer. Hello, engineer. Ó tiẹ̀ ti da. E no good like that. See, they don they almost kill me today, your wife and your sister. They beat my life bad. They beat my life bad. If you see as blood dey gush for my body, wetin I do them, engineer? Wetin I do them? Wetin I do them? Engineer, wait, na you make you wait, make you listen to my own o. Hey, engineer, you know me. Engineer, you know me. If anything do my belle, if anything do my belle, ah, who go die go plenty. Who go die go plenty, engineer. I no go gree. Mi ní gbà, mi ní gbà, mi ní gbà. As I dey like this, I wan go hospital make I go treat myself first. Ah, engineer, ah, yeah. Engineer, abeg, I go call you back. I go call you back, my belle. I go call you back. Yeah. Ah, my belle. Make I go hospital first. Ah, these people go die. I no go gree. Hey.
Oyún tó fi ń ṣakọ ti bàjẹ́ o. Nísìnyí kò sakọ mọ́, kò sóyún bẹ́ẹ̀ mọ́.
Sister, wàhálà nìyẹn o.
Wàhálà báwo? Gbogbo ojú ń bẹ̀ kí wọ́n lọ fọkàn ara ẹ̀ balẹ̀.
Bó èmi ò ní pé ká bọ oyún inú ẹ̀ jẹ́, èmi kò pé ká kàn fi léyìí sùn ni. Ẹ̀dẹ̀ ò ṣe ṣó pé ẹnjìnìá ò ní bínú báyìí.
Wọ́n ń tí ẹ.
Wo, gbogbo nǹkan tí ìwọ àti Tèmilọ́lá yìí tẹ́ sọ pátá ni Margaret yìí ló record fún mi.
Wo Tèmilọ́lá, má tán rẹ o, má tán rẹ jẹ rárá. O ò lè lóyún nílé ẹ̀gbọ́n mi, kò possible. Ah, àtọ̀ ẹ̀gbọ́n mi ò lè dán ọmọ. Jẹ́ kí n tún wá sọ àṣírí ńlá kan fún ẹ lẹ́nìí. Ẹ̀gbọ́n mi ti fàtọ̀ ẹ̀ ṣògùn owó.
Ṣí ha ha, Àǹtí Jùmọ̀kẹ́, ìkà máa níyìn o.
Wá, lásán ló rò pé mi wá set ẹ up síbí báyìí. Lásán ló rò pé mo set ẹ up síbí kó máa pa owó fún mi ni. Because mo mọ̀ pé ọmọ orí ìrìn ni ẹ, ó ti mọ àwọn ìrìn yẹn, ó ti mọ̀ ọ́n rìn dáadáa. Wàá lè bá ṣe kí ni, wàá lè bá jáde fèmí, wàá lè bá gbowó lọ́wọ́ ẹ̀. Ó ṣe wà nìyẹn o. Oyún báwo ó lè.
Ah ah ah, Àǹtí Jùmọ̀kẹ́, ìkà máa níyìn o. In fact, smooth operator ni. Ah, sọ ẹ̀yin máa dúró nǹkan báyìí lè wá sọ fún mi látọjọ́ yìí. Abájọ tẹ̀fí ní kí n máa fake Ní gidi gan, ẹ burú kẹrẹ̀ dájú gidi gan.
Ẹ̀yin jókòó, ẹ dẹ̀ ń sọ̀rọ̀ tèmi pé èmi fi nǹkan ọmọkùnrin tèmi ṣòwò. Àbá! Kò bá má jẹ́wọ́, kò bá má jẹ́wọ́ Tèmilọ́lá, kò dẹ̀ bá dẹ̀ má jẹ́wọ́ náà. Wo Tèmi, tó bá jẹ́ pé lóòótọ́ lèmi ọmọ abẹ̀rù àgbà ni mo bá fi nǹkan ọmọkùnrin mi ṣe owó, kí gbogbo nǹkan tí mo kó jọ pátá kó bàjẹ́ lójú mi. Àmọ́ tí ò bá jẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ pé nǹkan tó ṣe mí, ìdádúró tí mo ní yìí, àmúwọ́ Ọlọ́run ni, kọ́lá mi máa pọ̀ sí i.
Àmín o. Na that thing I like about that. Na secret no cover at all.
Hello, shut up. Secret tí ẹ gan ló wà. Ó rò pé mi ò mọ̀ ń pa gbogbo fake oyún tó ń gbé káàkiri ni. Ìwọ náà ò lóyún àárọ̀ dalẹ́ rí, gbogbo ẹni mo mọ̀ pátápátá.
Abeg, engineer. See, eh, na pity you go just pity me. Ẹ wo, nínú gbogbo wa, ẹ ṣáà ti ro hallelujah ègbò tẹ̀tẹ̀ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ. Make you just help me na. Street no smile. Abeg. Na opportunity I see wey I just say make I grab am, eh?
I need a child. If not children, I am tired of being childless. I'm tired.
So, engineer, as you reach like this, you never born?
Not one like this.
Like, you no get child?
At all.
But then, drink today, drink tomorrow, e no go help the issue. Eh? This kind thing na God dey do am. You go ask God, God go give you. Eh? Kò tó torí now, ọtí tẹ̀ ń fojoojúmọ́ mu ti pọ̀ jù.
Ah, I one lucky woman. Tó kàn gbà kó wà lóyún, kó lóyún. Gbogbo ayé ló máa jẹ.
Eh, ah, engineer, wetin you go come do the woman now?
Máa tọ́jú ẹ̀ ni. Nígbà tí wọ́n fẹ́ pa mí kó wá ní pé òun bímọ. Ṣé òun àti ọmọ tó bá bí yẹn? Ah, gbogbo ayé ló máa jẹ o.
Eh, that one good. That one good. Eh, but dẹ́dẹ̀, ọtí tẹ̀ ń mu, ó ti ń pọ̀ jù. E dey too much.
Pọ̀ jù, pọ̀ jù. I want the problem solved. Once that problem is solved, you are people now. Àkúdá kí wọ́n á bí wọn.
But na here you go sleep o.
If you say so.
Na here you go sleep. Hey, baby, oh.
You don't need to sleep, but I sleep.
Sorry. Eh.
Nǹkan tó yẹ kí àwọn fi gbogbo tí ìdàgbé pé bóyá ẹ̀yìn lọ ní láti gbé ìbáyé lọ.
No worry now, God go do am.
Gbogbo nǹkan tí àwọn kó jọ yẹn tí ò bá bí wọn fún.
Shalewa, hey, na here engineer sleep yesterday. Eh, as usual na. Wetin come happen be say the man dey yarn something wey dey bother me. Wetin the man dey talk, the thing dey bother me, dey bother my head, dey bother my mind.
Wetin dey bother you?
You no go believe say as that man dey so, he never born.
Eh? As old as that man. Pé bí wọ́n ṣe rí yẹn.
He no get child at all.
Eh?
The thing just dey baffle me, dey baffle me. So yesterday as he come dey here, he come dey rumble say, ah, táwọn bá kọ̀ tiẹ̀ ríyàn kan wey go just get belle, come born again. Say na everlasting pleasure, ìgbádùn for life.
So, na wetin dey bother you tó ń darí ẹrú? Na small thing. Ọmọ, you only need to tell am say mo ti lóyún.
Ṣàlèwà.
Yeah?
Ṣàlèwà.
Yeah?
I no dey like this your package at times o.
Okay.
Belle. For where? How that one take possible?
Ah, hey, ọmọ, na this time around, you need to take wetin you wan take for Shefan. Gbogbo nǹkan tó bá need, ìsí ló yẹ kó gbà. Báwo ló pé mo ti lóyún? Ṣé o mọ̀ pé torí òmùgọ̀ la ṣe dọ́lọ́gbọ́n ni, ọ̀rẹ́ mi?
Ṣàlèwà.
Yeah.
Ṣàlèwà.
Yeah.
As you talk am, I don get belle.
Ah, ọmọ, you don get belle. And when belle don come?
I don get belle.
When belle don come nko?
Money don come.
Oh my God.
Before, I no know say I get belle. But as Shalewa don talk am, I don get belle.
My friend, I say you get belle.
Baby.
The only thing you need to do say you go just go engineer office. Just tell am say, engineer, mo ti lóyún fún ẹ o.
Gbogbo ẹ̀ ló yé mi. Ṣé rí alátiṣe mi lè mọ àmàtiṣe ààrẹ? Ẹ̀yẹ má worry.
You see your life. Ìyàwó òṣì alábẹ̀lá. So you're gonna move out of this house.
Tèmi, shut your big mouth. Èmi kíní tó jókòó yìí mọ̀ọ́mọ̀ jẹ́ kí Margaret dúró sínú ilé yìí ni. Mo mọ̀ọ́mọ̀ jẹ́ kó remain sínú ilé yìí ni torí mo mọ̀ pé kò lóyún, bẹ́ẹ̀ mo mọ̀ọ́mọ̀ jẹ́ kó dúró sínú ilé yìí ni. Àmọ́ ìwọ tí mo nífẹ̀ẹ́ jù láyé, tí mo fi gbogbo ọkàn mi tán, tí mo nífẹ̀ẹ́ jù, àṣé ìwọ gángan lórí ìṣòro tí mo ní. O ò ní oyún àárọ̀ di alẹ́ rí, o ò lóyún kankan rí, gbogbo ẹni mo mọ̀. Ṣáà mọ bó ṣe máa kẹ́rù ẹ̀ tó ilẹ̀.
Kí ni?
Sure. See this wahala o. Abeg, engineer, eh? Just reason my own case o. You this woman, make you just stand up. Make you no use this nonsense scatter everything o. Abeg, engineer, just reason my case, eh? Eh, eh, this man, stand up o. With this fake faint wey you dey faint here before I punch your yellow face o. You dey hear me so? Abeg, engineer.
Dìde. Dìde now.
Aunty, abeg na. Eh, make my hustle no go in vain o. See those smile, aunty.
Ìgbà ò lọ bí òréré o. Ayé ò máa tọ́ lọ bí ọ̀pá ìbọn. Ìwọ̀ntúnwọ̀nsì ló ń gbogbo. Obìnrin ẹ kíyèsí, ìwọ̀ntúnwọ̀nsì ló ń gbogbo. Obìnrin.
Hello? Doctor? Ẹ káàsán, ṣé wàá pa?
Engineer, mo wà pa sir. Mo dẹ̀ ní kí n pé congratulations, sir.
Congratulations. For what now?
Engineer, kan tó ṣẹlẹ̀ ni pé Madam Tomilola wọ́n ti lóyún.
Ìyàwó mi lóyún. How old lóyún yẹn?
3 weeks ni sir.
3 weeks. Oh, doctor, thank you so very much. Ẹ mọ nǹkan tí màá ṣe. Máa padà sílé right away. Máa lọ fún ní good news yẹn. Yes, oh, yes, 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 thank you.
Oh, it's okay, engineer, it's okay. Kẹ́ enjoy ara yín, sir.
Obìnrin. Ṣọ́ra, ṣọ́ra o, ìwà pẹ̀lẹ́ o, ló láyé. Obìnrin. Ṣọ́ra, ṣọ́ra o, ìwà pẹ̀lẹ́ o, ló láyé. Ẹ máa máa kíyèsí o. Ìwọ̀ntúnwọ̀nsì ló ń gbogbo. Ẹ máa máa kíyèsí.
À ń bò lè ń lò. Ẹ wò dọ̀bálẹ̀ mi ètò ìlú, ẹ dákun, ẹ má lọ bí kankan. Ẹ wo wàhálà yín nù lé yìí, ẹ wo làkàkà yìí, ẹ forí ti dópin, ẹ ṣàánú, ẹ dákun, ẹ má lọ, ẹ jọ.
Kí lẹ̀ ń bẹ̀ mí fún? Wọn ò fẹ́yàn lílù, ó ń darin. Ẹ jẹ́ kí n máa lọ.
Ẹ mọ̀ dání náà ni ẹ lè lọ. Bẹ́ẹ̀ bá ń lùlù kátà yóò ti jò, èyí ọmọ lùlù náà ni wọ́n ń jó nǹkan kankan lọ.
Mo ní ká ló bá mi gbèrú mi.
Ẹ̀yin lè bá yín pẹ̀lú yóò ọ̀gá ní dé ẹ̀jẹ̀ sílẹ̀kùn fún ọ náà.
Tèmilọ́lá, kó ló ń lọ?
But you said I should go and pack my.
No, you can't go. This is your home. Stay here as a mother and as a wife, okay? Doctor ṣe pè mí tán sí ni. You're 3 weeks old. You're pregnant.
Are you serious?
Yes, I'm serious.
What?
He called me now, now, now. That's why I had to come back home. I love you.
I love you too.
Stay around here. Okay? Thank you. Hey, oh yeah. Take this.
Yes, sir. Yes, sir. Mo lè gbé báyìí sir.
Tèmilọ́lá. Oh, Tèmilọ́lá, oh, yeah, ṣọ́ra. Tèmilọ́lá, oh, rọra.